Welcome to Yoruba Kingdom TV, built by passion.
Ogunyemoye Ogun Festival at Ondo today. We are celebrating, we are enjoying ourselves. It's wonderful to be here. It's so, so great. Enjoy the clip. Take care.
Ẹ jẹ́ kí àgbàlagbà náwó kẹ́ tó lọ. Next time, one by one lẹ máa náwó.
Ọjọ́ ọjọ́ tó bá tiẹ̀ yóò ìdàgbà.
A bit. Stop. Okay.
Gbọ́dọ̀ padà.
Okay, do it a bit. Stop.
When you are cover the first, so when you are
Ló bá tiẹ̀ jó, ló bá yẹ ẹ́ńjìnì ẹ̀ jò dá yọ báìkù ẹ̀. Ọjà ló bá tiẹ̀ jó ìdá kan.
Clip. Take care.
Mọ́mí, lágbára Ọlọ́run, kò ní séwu o. Kò ní séwu lágbára Ọlọ́run mà. Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà.
Àgbàlagbà náwó kẹ́ tó lọ. Next time, one by one lẹ máa náwó. Ó dẹ́jì lẹ máa ṣe ẹ̀kan lè wípé gbé kámẹ́rà sí wọn. Kámẹ́rà yín.
Ṣé àwọn tó wà bẹ́ẹ̀ yẹn, àwọn tó wà lókè?
Lágbára Ọlọ́run, kò ní sí, kò ní séwu o. Kò ní séwu lágbára Ọlọ́run mà. Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà.
Watching this channel for the first time, kindly subscribe to our YouTube channel. Also click the notification bell to get prompt news updates of our new posts and live streaming. Don't forget to follow us on Facebook, Twitter, and Instagram at YorubaKingdomTV.com.
Àwa yóò sì kọjá lórí kìnìún ẹgbọ̀rọ̀, kìnìún ejò ńlá yóò fẹsẹ̀ wá tẹ̀mọ́lẹ̀ tó Olúwa ní ìfẹ̀rẹ̀ sí wa. Nítorí Olúwa ṣe gbà wá, Olúwa gbọ́ alẹ́ pé Olúwa ó bọ̀ ọlá fún wa, ẹ̀mí gígùn lọ́lá fi tẹ̀ wá lé ọ. Ire o.